Ayẹyẹ ṣíṣí ìjọ Ọlọ́run eléyìí tá pè ní ìjọ Protestant Methodist Temple Cité d'Amour tìlú Àjáwẹ̀rẹ̀ ti wáyé látọwọ́ Honorable Sefu Fagbohun Ọ̀làdẹ́pọ̀ láti tẹ̀lé àsọ́lẹ̀ àti ìtàn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ rí. Láti ìdílé ìyá olóògbé ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ilẹ̀ àkọ́kọ́ fún ìjọ Ọlọ́run Protestant Methodist ti ìlú Àjáwẹ̀rẹ̀, Temple Cité d'Amour tìlú Àjáwẹ̀rẹ̀. Ní ti àsọ́lẹ̀ màmá rẹ̀, màmá ṣe àlàyé pé ó yẹ kí olóyè Honorable Sefu Fagbohun kó fún ìjọ yìí láàyè kan eléyìí tí ó tún yẹ kó tún kọ́ ilé tó jẹ́ ilé ńlá fún ìjọ Ọlọ́run náà. Honorable Sefu Fagbohun máa mú àdéhùn yìí ṣẹ. Látara ẹ̀, òun náà ló fa sábàbí àgbékalẹ̀ ilé ìjọsìn ńlá èyí tí gbogbo ènìyàn péjú pésẹ̀ lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún 2024 láti ṣe ilé ọ̀hún. Ẹsẹ̀ kò gbèrò lọ́jọ́ Sátidé ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2024, ìsìn ni wọ́n fi bá wọlé ọ̀hún léyìí tí aya olóyè arábìnrin Fagbohun Albertine, ọmọ bíbí Àsìkídánà, àtàwọn ọmọ olóyè Honorable Sefu Fagbohun wà ní ìdúró láti kópa níbi ayẹyẹ yìí. Ẹ̀tọ́ ni kò yíwa pé ìpele méjì náà ni Honorable Sefu Fagbohun gbé. Bí wọ́n ṣe gbé ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n tún gbé ti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí. Pásítọ̀ tó ń darí ìjọ Protestant Methodist ti ìlú Àjáwẹ̀rẹ̀ ló kọ́kọ́ gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé lójú gbogbo àwọn ènìyàn nípa àgbékalẹ̀ àti ibi tó bẹ̀rẹ̀ eléyìí tí ó fi wá débi ayọ̀ lónìí. Lásìkò tó ń sọ̀rọ̀, àyà olóyè Honorable Sefu Fagbohun ó ṣe lálàyé lórí ibi iṣẹ́ òun ti bẹ̀rẹ̀ àti ìtàn tó bí kí olóyè Sefu Fagbohun ó fi láǹfààní láti lè mú àdéhùn ìyá rẹ̀ ṣẹ lórí ilé ìjọsìn náà. Bákan náà, kò ṣàì gbóṣùbà fún àwọn tó ṣiṣẹ́ nínú ilé ìjọsìn yìí pẹ̀lú iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Wọ́n tún rántí ẹni tó jẹ́ àkọ́lé tó darí ilé ìjọsìn ọ̀hún àti ti mọ́sálásí tó fi ilé ayé sílẹ̀ tó sì gbọ̀nà ọ̀run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ìrántí ni wọ́n ṣe fún olóògbé náà kí ó tó di pé ètò tẹ̀síwájú. Aṣojú ìdílé Fágbóhùn lápapọ̀ gba ọ̀rọ̀ sọ láti sọ ribiribi nípa ipa tí àwọn ènìyàn kó kí eléyìí kó tó lè tẹ̀síwájú, kó tó lè bi tí ó jẹ́ ayọ̀ ńláńlá lónìí. Entrepreneur tó gba iṣẹ́ náà tó sì ṣe iṣẹ́ ọ̀hún débi tó lápẹ̀rẹ̀, arákùnrin Zulkiful Tìámíyù, ó sọ di mímọ̀ lójú gbogbo àwọn ènìyàn tó wà ní ìkàlẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ eléyìí tí àwọn gbé pẹ̀lú bí ó ṣe gbóṣùbà ẹ̀kárí láyé fún gbogbo àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ ní ilé ìjọsìn náà. Bákan náà ló tún jẹ́ iṣẹ́ Honorable Sefu Fagbohun tó ní kí wọ́n fún gbogbo wọn ní ẹ̀bùn fún gbogbo àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan tó darí iṣẹ́ kọ̀ọ̀kan ní ilé ìjọsìn náà. Lákòótán, ọ̀pọ̀lọpọ̀ ìsìn ọlọ́kan-ò-jọ̀kan ni ó wáyé níbi ayẹyẹ yìí. Adarí ìjọ Protestant Methodist lórílẹ̀‐èdè Benin, bàbá wa Kójésù, àwọn náà kò ṣàìdógbólóhùn kan níbi tí wọ́n ti mọ rírì ìgbésẹ̀ ńláńlá èyí tí Honorable Sefu Fagbohun tí ó gbé, tí wọ́n sì lù ló ń tẹ̀wé pé eléyìí yóò wà nínú ìtàn títí ayérayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé nípìnlẹ̀ Plateau ló péjú pésẹ̀ síbẹ̀. Bákan náà látúrí àwọn ìjọ Ọlọ́run, ìjọ Kìrìsìtẹ́nì Celeste, táwọn náà tún yọjú síbi ayẹyẹ yìí. Ọmọ ìlú wa pọ̀lọ̀ bí ilẹ̀ bí ẹni, èyí tí wọ́n ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún Honorable Sefu Fagbohun Ọ̀la Ẹgbẹ́ lọ́jọ́ ọjọ́ yìí. Àwọn olóyè jàǹkànjàǹkàn, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó wà ńbẹ̀ ló ń kà, Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, ó bá iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Káfọ́ ni ó bá débí òun ló lè ròyìn. Síbẹ̀ yìí náà rí ṣọ́ọ̀ṣì náà pé àgbàyanu ilé ni wọ́n gbé kalẹ̀ síbi. Wọ́n tọ́ ṣetán lọ́jẹ́, wọ́n tọ́ ṣetán lọ́jẹ́ ilẹ̀ náà tẹ̀rí. Síbẹ̀ rí rànblẹ̀ ẹ̀rí sous-sol kò wọ́pọ̀ nọ́rọ̀ ni ó lè fèsì irú ìnáwó bẹ́ẹ̀. Kò sí àjẹfọ́lì gbogbo wọn náwó tẹ́ ló lè ṣe dọ́lọ́mí ẹni náà kò lè náà. Donc wọ́n rí libi ihun lakun ni àbátọ́ gbójú sókèrè látọ̀ ń rí mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí yẹn ìjọ yẹn kàró wọn náà sọ̀kalẹ̀. Mo ṣe ṣáǹsì kan ṣe kòǹgẹ́ ìgbà ó dé sí pọ̀ yẹn fẹ́ ṣe bóde ẹ̀ lásán. Bóde kàró ó lé lérí 20 mílíọ̀n ìwé ìbòde òmìnira lórí kàfú ká dúpẹ́. Gbogbo yeye président Fagbohun ṣe wọ́n fi ń ṣe ìrántí mọ̀mọ́ wọn ni, nítorí Methodist lè mọ̀mọ́ wọn.
Alága ìjọba ìbílẹ̀ tìlú Ìpòbẹ́, olóyè Dínà Simon Adébáyọ̀, lẹ́yìn tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ohun mérìírí ni Honorable Sefu Fagbohun fi kalẹ̀ tí ó sì wà nínú ìtàn títí láyéláyé.
Àwọn ló ṣíjú fúnni ní Plateau níbí, àmọ́ náà gbogbo ohun yé bàbá ìwà Fágbóhùn ṣe òmìnirí mọ̀fọ́lẹ́ yé wọn ṣe lónìí yé òun lè pàtàkì ló sì jẹ́ lákùn, torí òun bá kọ́lé ilé Ọlọ́run, òun ló ṣe gbogbo ohun gbogbo.
Ọlọ́run wọn sì gùn wọ́n lẹ́mìí.
Olóyè Cyril Adégbọlá tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, àwọn náà pẹ̀lú kó ṣàìṣe àlàyé fún wa nípa ìdùnnú ńláńlá èyí tí wọ́n ní lórí ilé ìjọsìn ńlá tó kalẹ̀ sílùú Àjáwẹ̀rẹ̀ Central.
C'est-à-dire ìwọ̀n yẹn ṣe lé ní báyé bá ń jáyé, a kò ní lè gbàgbé. Donc abẹ́ lọ́hùn fún Ọlọ́run kó fún ọlẹ́mìí gígùn àtàláfíà fún wọn, kó jèrè ẹ̀ nígbà yẹn wọn kò lè rí ẹ pẹ̀ bí wọn bá tọ́ wá dàgbà kárí bí àgbà ń rè fún kó sì tó máa jèrè ẹ̀.
Ayẹyẹ ìwẹ́jẹ́ ìwẹ́mú òun náà ni arábìnrin Albertine Fagbohun àti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan dá sílẹ̀ fún gbogbo àwọn tó kópa níbi ayẹyẹ ìṣílẹ̀ náà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.